Ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ fẹ́ gbọ́ lákòókò yìí ni a pè ní ọ̀rọ̀ òtítọ́ látẹnu bàbá wa olùṣọ́ àgùntàn Aísáyà Ògúnbọ̀mẹ́hìn. Àkòrí ọ̀rọ̀ tí òní ni kí ló fa ogun lájùlé ọ̀run. Àwọn ọ̀rọ̀ tí ẹ̀ ń gbọ́ wọ̀nyí jáde lára àwọn ẹ̀kọ́ àti ogún tí bàbá wa olùṣọ́ àgùntàn Aísáyà Olúfayọ bí Ògúnbọ̀mẹ́hìn fi sílẹ̀ fún ìran yìí kí wọ́n tó wọnú ògo ní ọjọ́ 21 oṣù keje ọdún 2019 lẹ́ni ọdún 82. Gbogbo ayé wọn náà fi gbọ́ tòlúwa àti ìtọ́jú ọmọ ènìyàn. Ní ọdún 1989, Ẹ̀mí Mímọ́ darí wọn láti kó gbogbo ìjọ wọn láti ìlú Èkó lọ kọ́ àgọ́ ńlá síbi ìpè Àpọ́sítélì Joseph Ayọ̀ Babalọ́lá lódò Àìràn, Ìkejì Arákejì nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n kọ́ àwọn ilé sórí ilẹ̀ tí ó lé ní ékà 36, wọ́n sì jọ̀wọ́ rẹ̀ fún ìjọ Àpọ́sítélì ti Kristi lọ́fẹ̀ẹ́. Gbogbo iṣẹ́ ńlá náà ni ó di Joseph Ayọ̀ Babalọ́lá University, Jàbú àti ibi àdúrà. Ẹ jẹ́ kí a tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run tí a ti gbà sílẹ̀ látẹnu bàbá wa.
Isaiah 14 verse 12.
Isaiah 14:12.
Kó máa bá mi kà lọ sí ìsàlẹ̀.
You read downward.
Báwo ni ìwọ ti ṣe ṣubú láti ọ̀run wá, ìwọ Lúsíférì, ìràwọ̀ òwúrọ̀!
Ọ̀rọ̀ tí wọ́n sọ níbí yìí,
The text from where we have just read,
òun náà ló ṣẹlẹ̀ ní Revelation chapter 12 verse 7.
Ìfihàn 12:7.
Bíbélì sọ pé ogun sì ń bẹ lọ́run.
The Bible says there was war in heaven.
Ìyẹn ní Revelation 12:7.
Ní ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ keje rẹ̀.
Ṣùgbọ́n ohun tó fa ogun yẹn gan, òun náà òun rẹ̀.
The source of that warfare is what we are reading for now.
Kí ló fa ogun
What brought about the battle
lóde ọ̀run?
in heaven?
Wàá rí pé nǹkan tó fa ogun lóde ọ̀run ló fa ogun láyé ẹnì kọ̀ọ̀kan wa nílé ayé.
What brought about the battle in heaven? Introduced warfare into individual life on this mother earth.
In fact, nígbà tí mo wo ọ̀rọ̀ náà,
When I x-ray this text,
tí mo wò ó fín, tí mo wò dáadáa,
and I pondered deeply about it.
mo wá rí i pé kí ló wrong pẹ̀lú Sátánì? What's wrong with you?
I asked myself, what went wrong? Kí ló ṣẹlẹ̀? What went wrong with Satan?
Because he was comfortable.
Gbẹ̀dẹ̀mukẹ́ ló rọ̀ ọ́ lọ́rùn ní ìgbà náà.
Ọlọ́run ò yọ lẹ́nu níbi tó wà.
God did not torture him or trouble him in his habitation.
Ó ń ṣe tiẹ̀, Ọlọ́run ń ṣe tiẹ̀.
He was occupying his territory and the Lord was occupying his own territory.
Ẹ kí ló dé kí what's wrong with you?
Kí ló wá kọlù ọ́? What happened to you, Satan?
Ìlara mà ní.
Nothing but envy.
Ìlara.
Envy.
Sórí ẹ̀mí ìlara.
The spirit of envy.
Ẹnikẹ́ni tó bá ti ní lára,
Once you have it,
máa gbà ládùúrà o.
I urge you, pray about If you have the spirit of envy, you envy your peer group or anybody, You have committed all sin
Tó o bá ní ẹ̀mí ìlara, pé kó máa lára ènìyàn, gbogbo ẹ̀ṣẹ̀ ló dá pápátá. Because apànìyàn ni ẹ́.
You are a murderer or a
You are a murderer.
Apànìyàn nírú ẹni bẹ́ẹ̀.
Ẹnikẹ́ni tó bá ti lẹ́mìí ìlara.
Once you have the spirit of envy,
Má sọ pé o gba Jésù gbọ́ o.
Don't claim you are a believer.
Rárá o. O ò tí ì ṣiṣẹ́ lórí ẹ̀mí ìlara.
You need to work about this spirit of envy.
O ní ìwọ born again.
O ti di àtúnbí nínú Kristi.
Gbọ́dọ̀ gbẹ́rí born again.
Who told you you are born again?
Àbára ẹni tó ń ṣe lára bí mo ti ń sọ̀rọ̀ yìí.
If you are envious by any means, please do away with it.
Lọ mú lára kúrò lọ́rọ̀ ẹ o.
I urge you.
O ti pààyàn o.
You are nothing but a murderer.
Apààyàn ni ẹ o.
You are a killer, a murderer.
O ti bà gbogbo nǹkan jẹ́ o.
You are an absolute destroyer.
Ìwà tí èṣù hù láàárọ̀ kùtùkùtù tó ń condemn ẹ̀ tó fi ń jẹ́ èṣù, kì í ṣe èṣù lórúkọ ẹ̀.
His earlier name was Lucifer.
Lucifer lórúkọ ẹ̀.
That was his earlier name.
Ìgbà tó hu àwọn ìwàkiwà náà náà ṣe pèlè èṣù.
It was when he misbehaved they called him Satan. They changed
Áńgẹ́lì kan tí ó tiẹ̀ lọ́wọ́ gidi gan ni.
He was a reverse, I mean a reserved angel.
Tán dẹ̀ fún lágbára.
And God really empowered him.
Kò sóhun tí ó mọ̀.
There is nothing he lacks knowledge wise.
Torí wọ́n dẹ̀ ti gbágbára wọ̀, torí wọ́n dẹ̀ ti fún lágbára.
Because he was empowered to the extent that
Gbọ́mọdé ṣe sọ pé òun fẹ́ lọ sọ Ọlọ́run máa gòkè lọ bá Ọlọ́run.
I will go to heaven and meet God.
Òun náà fẹ́ jẹ́ Ọlọ́run.
I want to be in number one position.
Kí lọ́lọ́run ṣe tó wọn lè ṣe?
What can God do and he Satan cannot do?
Wọ́n fún yàn lọ́mọ, wọn fún yàn lọ́mọ.
If you give people children, I can.
Wọ́n fún yàn lọ́wọ́, wọn fún yàn lọ́wọ́.
If you enrich people, I have double enrichment.
Àní Jésù wá sáyọ́ ní kó tẹríba fún un.
Even Satan came, I mean, Christ came and he said,
Ó ní gbogbo ògo yìí láti fi fún mi.
All the splendor I have it.
Ẹni tó wù mí ni mo dẹ̀ ń fún.
And I can share it as by my discretion.
Tó ń rí Jésù báyìí.
You are seeing Christ face to face and you are offering all this.
Tó dẹ̀ ń sọ̀rọ̀ eléyìí. Kẹjọ kí wà àti Jésù jọ máa ṣiṣẹ́.
You want synergy between yourself and Christ.
Kíní ayé wà lára ẹ̀.
That envy remains with him.
Nítorí tó ṣe ìlara Ọlọ́run.
Because he was envious of God,
Ọlọ́run á gòkè lọ.
I will rise to the high heaven.
Ìpinnu márùn ló ṣe.
He went there with five decisions
Láti fi bàtọ́ Ọlọ́run jẹ́, láti fi yọ Ọlọ́run lágbo dànù.
to destroy.
Ẹlẹ́dàá rẹ̀. Ẹ wo nǹkan tí ìlara ń dá lára.
Look at the consequences of envy.
Ẹ̀mí ìlara tó bá máa wà lára, Ọlọ́run á máa bá ẹ parun. Ẹ ṣe mi rẹ o.
It's not a good spirit if you have it.
Ẹ̀mí apànìyàn ni.
It's a spirit that leads to death.
Tó bá ti ń lara ènìyàn.
Once you envy anybody, anybody at all, then you have a spirit of murder.
Ẹ̀mí apànìyàn. Wàá gbéraga.
You will be envious.
Wàá ṣiyèméjì.
You will be arrogant. You will be doubtful.
Ẹ gbogbo ẹ̀ṣẹ̀ ṣá ló ti dà.
Talk of anything you can talk of negativity.
Tó bá ti ṣe
Once you are envious, you have it.
Wàá bà ohun rere jẹ́.
You destroy good things.
Ẹ wọ ohun rere tí Ọlọ́run kọ mọ́ wa.
Look at the good things God has in stock for men and women.
Àwa la wá dẹni tó máa máa rí ìdánwò. Ṣé bọ́ ní a máa gbáyìn lórí ilẹ̀?
You say we should I will no longer replenish.
Àyàn ọ̀dẹ̀ sí mọ́. Wọ́n ti káńsù yẹn sọnù.
Ọlọ́run ti wọ́gi lé yẹn.
Sátánì ti gbọ́, ti bà gbogbo nǹkan jẹ́.
Satan has destroyed the earlier promise Are we enjoying anything now?
A ò gbáyìn mọ́. Ṣáwa gbáyìn báyìí? Ṣáà ń gbáyìn?
Are we?
Ṣé lọ dá wa inú ẹ̀ dùn.
God was happy when He created us.
Ẹ máa gbáyìn, ẹ máa káàkiri gbogbo ayé.
Take dominion, spread, subdue,
Ẹ máa gbilẹ̀ lọ, ẹ máa gbilẹ̀ lọ, ẹ máa gbilẹ̀ lọ. Ẹ dàgbà yẹ.
and spread all over the world.
Ẹ dẹ̀ gbọ́dọ̀ kú, kankan gbọ́dọ̀ ṣe.
And you remain mortal. I mean immortal. You won't die.
Kò sáìsàn, ẹni ń gbáyìn kì í ṣàìsàn.
If you spread and multiply, Àrùn jẹjẹrẹ.
Bọ́lá gbẹ́rí kánsà.
Where is cancer in all this?
Ẹ ìtú tí ìlara tí ọ̀gbẹ́ni burúkú yìí ṣe òun ibi tó yọrí sí rèé o.
The consequences of Satan envy we are experiencing now.
Ayé tá a dẹ̀ wà ní ìsìn, ikú nìkan ló dájú.
The only thing sure on this earth now is death.
Ẹ ṣe pé ó dájú pé gbogbo ayé yìí ni yóò kọ́lé, gbogbo ayé ni yóò ra mọ́tò, gbogbo ayé ni yóò bímọ.
Not everybody will have a car or buy a car or have a child.
Kò dájú mọ́.
It's no longer guaranteed.
Kò sí gbáyìn mọ́, kò sí.
You will no longer multiply and Olúwa ti wọ́gi lé yẹn.
Wọ́n ti kánsùlù ẹ̀. Sátánì ló jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀, ló jẹ́ kọ́lọ́run ṣe bẹ́ẹ̀.
Satan compelled God to do that, and he did it.
Kì í ṣe èṣù o.
Not Satan.
Luciferi lórúkọ ẹ̀. Lucifer.
His earlier name at inception was Lucifer.
Ìgbà tó kọjá àyè ẹ̀ lọ́lọ́run yí orúkọ yẹn kúrò ní Lucifer.
When he overrun the shore, God changed the name from
Áńgẹ́lì kan ló ń jẹ́ bẹ́ẹ̀ bí Holy Michael.
Like Holy Michael in the Bible.
Ipò tó wà ní tẹ́lẹ̀ ni.
That was his earlier status.
Wọ́n gbàgbára yẹn fún pọ̀ jù.
God really empowered Satan.
Mọ̀ ń ṣe ló má dẹ̀dọ̀ nílara tó lóun má dàbẹ̀ Ọlọ́run.
He became envious. He wanted to be like God.
Ìyẹn náà fi sọ pé ogun sì ń bẹ lọ́run.
And that was where whenever you hear saying that was war in heaven.
Ohun tó fa ogun nìyẹn yẹn ni Isaiah ń sọ yìí.
That was what Isaiah was trying to explain to us.
Nǹkan tó fa ogun lóde ọ̀run.
The reason and the cause for that battle in heaven.
Tọ́run bá jagun, kí láyé ti máa ṣayé ẹ̀?
If there was battle in heaven, I imagine what happens on this mother earth.
Kí lẹ́nìyàn tó wà láyé ti fẹ́ ṣe?
What about we inhabitants?
Nígbà tó ogun bá ń bẹ lọ.
When there was war and battle in heaven.
Isaiah 14:12.
Isaiah 14:12.
Àwọn yẹn ríran ìjìnlẹ̀.
He saw something mystical.
Isaiah ríran ìjìnlẹ̀.
The in-depth mystery.
Ohun tó fa ogun lóde ọ̀run.
The cause for the battle in heaven.
Ṣọ́ọ̀tọ́ lógun wà lọ́run, òótọ́ ni.
Was there any war in heaven? Of course there was.
Yes.
Báwo ni ìwọ ti ṣe ṣubú láti ọ̀run wá?
Bíbélì sọ pé ó ṣubú látòde ọ̀run. Ọgbọ́n èṣù láyé ẹlẹ́ni á ṣubú lulẹ̀.
Any warfare of Satan before you this afternoon shall be brought down.
Gbogbo èṣù tó bá ní kó má gbà yín.
Any warfare that will not allow you to take dominion of this earth, that turn things upside down negatively.
Tó tó yí ohun gbogbo pọ̀ láyé ẹ̀. Wọ́n ní ó ṣubú látòde ọ̀run. Ẹni wà ń dé ọ̀rọ̀ rẹ náà á ṣubú lẹ́nu.
Any enemy attacking you today shall be brought down.
Báwo ni ìwọ ti ṣe ṣubú láti ọ̀run wá, ìwọ Lúsíférì?
Ó máa ṣubú mà ní Luciferi.
You were grounded.
Ìràwọ̀ òwúrọ̀.
Ìràwọ̀ òwúrọ̀.
You morning star.
Ó jẹ́ orúkọ ọmọ Ọlọ́run.
He shared the same name with God.
Níbi tó lágbára dé, ó jẹ́ orúkọ ọmọ Ọlọ́run.
To tell you how powerful and mighty he was.
Ìràwọ̀ òwúrọ̀.
The morning star.
Báwo ni a ti ṣe gé ọ lulẹ̀, ìwọ tí o ti ṣe àwọn orílẹ̀ tí o ti
Tó ṣá àwọn orílẹ̀-èdè lápá.
Lápá. Nítorí ìwọ ti wí ní ọkàn rẹ pé, èmi ò gòkè lọ sí ọ̀run, èmi ò gbé ìtẹ́ mi ga kọjá ìràwọ̀ Ọlọ́run.
Ó bẹ̀rẹ̀ o. Ẹ̀mí yóò gòkè lọ sóde ọ̀run.
I will ascend into heaven.
One.
Ìkíní.
Èmi ò gbé ìtẹ́ mi ga kọjá ìràwọ̀ Ọlọ́run.
Tí n bá wá débẹ̀,
Upon getting to heaven,
máa kọjá Ọlọ́run.
I will exalt my throne above that of God.
Look at this Sátánì.
Look at Satan in his imagination.
Why now?
Kí ni ìdí tó fi ń gbé orí
Tó jẹ́ kí Ọlọ́run dúró láàyè ẹ̀ kó jókòó ẹ̀ jẹ́.
Why not inhabit where you are asked to inhabit?
Bí ọmọ ṣe jẹ́ àjọkọ̀ wa jẹ́ rèé o.
And that was the consequences causing us this pain and problem.
Tó ń dà wá láàmú o. Ó da Ọlọ́run láàmú o.
It troubled God.
Mélòó mélòó là wá.
Talk less of we mortal.
Ó di méjì o. Ọlọ́run á gòkè lọ sọ́dọ̀ Ọlọ́run.
I will go into heaven.
Òun á gbé ìtẹ́ òun ga jù Ọlọ́run.
I will exalt my throne above that of God.
Ìtẹ́ tòun á ga jù tọ́lọ́run lọ.
The throne of Satan will be higher than that of God.
Ó di méjì.
Èmi ò sì jókòó lórí òkè ìjọ ènìyàn ní ìhà àríwá.
Màá tún jókòó, màá máa ti bẹ̀ ṣàkóso gbogbo ayé.
I will be sitting on the throne and be superintending over the affairs of the hearts.
Èmi ò gòkè kọjá gíga àwọsánmà.
I will ascend above the heights of the clouds.
Ìgbà ọba dẹ̀ gòkè kọjá àwọsánmà, níbo ló dẹ̀ máa bọ́ sí? Ẹgbẹ́ wo ló ní ṣubú?
Oh, ah, ah.
Àbájọ tó sọ pé ó ṣubú.
How can you be above the sky?
Ẹ máa gbọ́ nǹkan tó ọ̀gbẹ́ni yìí sọ.
Look at what Satan was planning.
Èmi ò dàbí Ọ̀gá Ògo jùlọ.
I will be like the Most High.
Màá wá dàbí Ọ̀gá Ògo.
I will be like the Most High.
Ẹnikẹ́ni ò ní dàbí èmi mọ́.
No one will compare himself with me anymore.
Wọ́n dẹ̀ máa máa bọ èmi náà ni.
I will be worshipped as number one person on.
Ṣùgbọ́n Ọlọ́run ṣe wà lókè yẹn,
As the Lord is in heaven,
ó ṣe ìlara rẹ̀.
he was envious of him.
Kí ló wá ṣẹlẹ̀?
And what happened?
Ṣùgbọ́n a ó mú ọ sọ̀kalẹ̀ sí isà òkú, sí ìjìnlẹ̀ ihò.
Ṣé ẹlẹ́yìí tó ṣe yìí tó lọ́ọ́ fẹ́ ṣe yìí, Sátánì,
For this, you're planning in your heart,
ah, ẹni ilẹ̀ ló máa da.
you will be brought down to the lowest rung of the ladder.
Gbogbo nǹkan tó pinnu pé ọ máa ṣe yìí, ò ní lè ṣe.
Tí ẹ bá ń fẹ́ láti máa gbọ́ àwọn ọ̀rọ̀ wọ̀nyí lórí WhatsApp, ẹ send YES sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 0809 678 1135, 0809 678 1135. Kí Olúwa bùsí ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ẹ̀mí wa. Àmín.